Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yọ́ ọmọ ya wa nínú ẹ̀sìn Islam. Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí gbogbo wa náà ti mọ̀ pé ẹ̀sìn Islam, wọ́n ní innamal mu'minuna ikhwatu faslihu bayna akhawaykum. Ẹ̀ ṣe rí ọ̀rọ̀ mi ń máa direct ẹ̀ sí bàbá wa Akéwùgbà Gold, bàbá alájà wa Kaola. Ó sì ń tì wá lójú púpọ̀ lórí pé lágbájá ṣẹ̀mí court, tàmẹ̀dú ṣẹ̀mí court, ní ohun tó yẹ ká yanjú amicably. Ṣe rí, kí ni ohun tí ó gbé alájà wa Kaola, kí ló sọ wọ́n dèrò ẹ̀wọ̀n? Kí ni ohun tó gbé alájà wa Kaola lọ sí ọgbà ẹ̀wọ̀n? Gbogbo torí pé látìgbà tí wàhálà yẹn ti ṣẹlẹ̀ lánàá, oníkálukú ló ń sọ ẹ ọ̀rọ̀ tó sọ rèé, ó sọ sádájọ́, òun ló jẹ́ kó lọ sẹ́wọ̀n. Àkọ́kọ́, tá bá ní ọ̀rọ̀ tí wọ́n sọ ẹ sádájọ́ ló jẹ́ kó lọ sí ẹ̀wọ̀n, it's not like that, it's not like that. Torí tó bá jẹ́ ọ̀rọ̀ yẹn ni, ìjọ yẹn gangan tí wọ́n ti sọ̀rọ̀ làdájọ́ á ti já wọn sí ọgbà. So lóòótọ́ wọ́n wá délé, wọ́n sọ ọ̀rọ̀, lóòótọ́ wọ́n sọ ọ̀rọ̀ pé ẹ adájọ́ yẹn sọ pé òun ò mọ̀ wọ́n rí kinní kan. Àkọ́kọ́, wọ́n lè defend ẹ pé àwọn ò dárúkọ adájọ́ kankan, that's it. So ìyẹn kọ́, ẹ kọ́kọ́ mú yẹn kúrò. Gẹ́gẹ́ bí ìwòye tèmi, ìyẹn kàbí sọra ní o, níròónú tèmi o, kò sí ohun tó gbé alájà wa Kaola lọ sẹ́wọ̀n ju pé jókà ni wọ́n gbà fún wọn lọ. Kí ni jókà náà? Ṣé mọ̀ pé ẹjọ́ yẹn sì wà ní court, wọ́n sì wà, ẹjọ́ sì wà ní court. Bàbá wa Akéwùgbà Gold wọ́n wá jáde pé àwọn èèyàn kan ti pé àwọn ẹja wo fídíò yẹn.
Mo sọ̀rọ̀ kan nínú wáàsí tá a ṣe kọjá, mo ní gbogbo ẹni tó ṣẹ̀ mí, mo forí jì wọ́n, àyàfi obìnrin ẹyọ kan. Ẹ wá dákun, gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ pè mí, ìjà ti tán, èmi ò jà mọ́, àmọ́ kó bá mi ṣe nǹkan mẹ́ta. Eléyìí tó bá ní ẹ̀rí lọ́wọ́ tó mọ̀ pé òun lè kó jáde, kó má bẹ̀bẹ̀ lórí ẹ̀. Tẹ́rì bá wà, evidence wà, ó lè má bẹ̀bẹ̀ o, pé evidence ń bẹ náà. Àmọ́ tí ò bá sí evidence, bá mi tún orúkọ mi tó bàjẹ́, bá mi tún ṣe nítorí ìtọ́lọ́run, mo bẹ̀ ọ́ ni. Terrorist ni odidi ẹ̀jẹ̀ mi ní ọwọ́ ariwo terrorist yẹn ló ti deny ní visa. Èmi gan ò lè travel, but mo ti gba gbogbo clearance tó yẹ kí n gbà báyìí nítorí ọ̀rọ̀ tí ò ní túmọ̀ kankan. Kó yá kájọ máa lo ayé lọ báyìí. Gbogbo irọ́ ó fi àáké sí gbẹ́rẹ́, tó o bá ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, ó better kó tètè withdraw rẹ̀, tó orúkọ tèmi náà ó jẹ́ títí ayé nìyẹn, làwọn ọmọ mi ó sì jẹ́. Kò sérè tá a fẹ́ gbà níbi kẹ́nìkan ó lọ sẹ́wọ̀n, but ó dáa kẹ́ni tó parọ́ agree pé ló ń pa, kó dẹ̀ withdraw ọ̀rọ̀ rẹ̀, kó dẹ̀ tọrọ àforíjìn. Ẹlẹ́ẹ̀kẹta, owó tí ọwọ́ àtọkọ rẹ̀ tẹ́ ẹ yá, ẹ dákun, ẹ bá ń dáwó yìí padà. Ó lè stop case ní kóòtù, bá mi yanjú àwọn nǹkan wọ̀nyí. Báwọn nǹkan wọ̀nyí bá ti yanjú, ó ti tán. Èmi ò bínú, mi ò dẹ̀ já. Àmọ́ táwọn nǹkan wọ̀nyí ò bá yanjú, yóò difficult fún mi náà láti withdraw case. Bíjọba bá dẹ̀ ń take action, yóò difficult fún mi láti kó wọn lọ́wọ́. Àti dọ́mọ ìyanu ẹ̀sìn.
Ṣé ti rí fídíò yìí pé àwọn ti pe àwọn pé kí àwọn dá ìjẹ anybody bọ̀, kókò jáde kó sọ pé gbogbo tóun sọ yẹn irọ́ ni. Tó bá ti sọ bẹ́ẹ̀, ó ti tán. Ṣe rí nígbà tí mo come across fídíò yìí, mo wá sọ fún èèyàn kan lẹ́gbẹ̀ẹ́ mi, mo ní jókà ni wọ́n fẹ́ gbá fún màmá òun. Tí màmá bá fi lè jáde lórí ọ̀rọ̀ yìí, ẹ rí i pé jókà ni. Ìgbà tí ó máa dánwó alẹ́, fídíò alájà wa Kaola bá jáde. Ẹ jẹ́ àwo fídíò tí wọ́n.
Fẹ́ ṣàlàyé díẹ̀ nínú màámàlà èmi àti Àfà Taofeek Akeugba Gold. Mo fẹ́ sáré rán létí wípé mo á rí ọ̀rọ̀ yẹn pé bí ìjà bá ṣe tó àbí bí ọ̀rẹ́ bá ṣe tó, òun náà nìjà máa tó. Taofeek Akeugba Gold, tó bá gbàgbé wípé ìgbà tí ò sí problem, èmi ò lè rí ọ ní terrorist rárá. Minal bidaya kí n súnmọ́ wòye problem, èmi ò lè rí ọ ní terrorist rárá. Minal bidaya kí n súnmọ́ wòye problem, èmi ò lè rí ọ ní terrorist rárá. Minal bidaya kí n súnmọ́ wo years back tá a ti bẹ̀rẹ̀ muamala tí ọ̀rẹ́ tí olólùfẹ́ fi sabilillah, tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìbàjẹ́ rárá. Béèyàn bá ronú wípé òun fẹ́ ṣèbàjẹ́, èmi ò lè tolerate ẹ̀. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìbàjẹ́. Mi lè rí ọ ní terrorist.
Kí n sọ wípé ó dáa, mo fẹ́ súnmọ́ ẹ, àfi mo fẹ́ bọ́ ọ ṣe. Rárá rárá. Ṣùgbọ́n tó bá ti dàbí ẹni pé ìjà wà, bí ìjà bá ti wà láàrin èèyàn méjì, ẹni tó bá kọ́kọ́ búyàn, ẹni ó bá ṣe èébú kẹ́yìn, ó bóyá ó máa ń lágbára, bóyá yùn ló fà á. Kí Olúwa ọba àlékè ọlá kójọ kó ṣàánú wa. Ó kì í ṣe terrorist o, èyí ṣe terrorist rárá rárá. Ọlọ́run ọba ò dẹ̀ ní sí ọ ní terrorist. Olùgbìyànjú ni ọ́, olùpè èèyàn sí àlàáfíà ni. Mi lè rí terrorist kí n rí ẹ kí n bẹ́ẹ̀ ṣe rárá, kò lè sí muamala yẹn. Ìwọ náà wo àwọn muamalat. Ọlọ́run ó kì í ṣe terrorist o, èyí ṣe terrorist rárá rárá. Ọlọ́run ọba ò dẹ̀ ní sí ọ ní terrorist.
So ìgbà tí fídíò yìí jáde, mo káwọ́ lérí ni. Mo wá ń sọ fún ẹni tí mo tẹ́mi àti ẹ̀jọ́ sọ̀rọ̀ lọ́dún, mo ní, "Ah, Alájà Kaola ti kó sí o, ọ̀ sì mọ́ o." Àwọn yẹn wá ní, bàbá yẹn wá ní, "Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?" Mo ní Alájà Kaola ti jáde pé irọ́ náà wọ́n ń pamọ́ Akéwùgbà Gold láti jọ́njọ́ yìí. Mo ní ọ̀rọ̀ tó dẹ̀ sọ yìí, ah, tí ẹjọ́ sì wà ń court. Mo ní ọba má ti sọ rárá, ọba jẹ́ kí ẹjọ́ yẹn kó máa lọ bẹ́ẹ̀, kó yẹ kó jáde sórí social media rárá.
Kò ṣàánú wa. Ó kì í ṣe terrorist o, èyí ṣe terrorist rárá rárá. Ọlọ́run ọba ò dẹ̀ ní sí ọ ní terrorist. Olùgbìyànjú ni ọ́, olùpè èèyàn sí àlàáfíà ni. Mi lè rí terrorist kí n rí ẹ kí n bẹ́ẹ̀ ṣe rárá, kò lè sí muamala yẹn. Ìwọ náà wo àwọn muamalat. Ọlọ́run ó kì í ṣe terrorist o.
Bọ̀bọ́ yẹn ní à bí wọ́n ṣe máa ń ronú tiẹ̀ kínní kan ni. Mo ní òkè, ẹ jẹ́ ká máa wò ó. Ṣebí ńgbà tó máa di ọ̀sán àná ni mo gbọ́ pé wọ́n ti já wọn sí court. Most wa ń sọ ìtẹ́lòmí ò rí, ẹlòmíì ní adájọ́ ó bú adájọ́. Nọ́mà nínú òfin Nàìjíríà, ẹ jẹ́ káwa náà gbogbo wa náà la kàwé, gbogbo wa la mọ rule and regulation ní tí wọ́n ń pè ní ìdájọ́. Lórí ọ̀rọ̀ pé ó bà mí lórúkọ jẹ́ lẹ́jọ́ ṣe wà ń court, àbí? Now ẹnìyẹn wá jáde síta láì ṣe pé adájọ́ ti dájọ́, ó wá sọ pé gbogbo tó ń sọ sí láti jẹ́njọ́ yìí, irọ́ lòun pa ò. Definitely ó ti sọ ohun tó fẹ́, ó ti sọ bí tádájọ́ fẹ́ gbà. In tó bí kóòtù, in tó bí ẹ̀wọ̀n lẹ́dọ̀ tèmi, in tó bí tí wọ́n fi já wọn sẹ́wọ̀n nìyẹn lọ́dọ̀ tèmi ní o. Mi sọ lọ́dọ̀ tiẹ̀ o, pẹ̀lẹ́ títí wọ́n fi ń gbọ́ o. Àmọ́ lọ́dọ̀ tèmi, in tó já wọn sẹ́wọ̀n nìyẹn. Kò yẹ kí Alájà wa Kaola kí wọ́n jáde rárá láti ṣe pé ni o, láti fèsì wípé ẹ gbogbo tí mo sọ láti jọ́njọ́ yìí rọ̀ mo pa mọ́, kò yẹ kó sọ mọ́. Kì í sọ̀rọ̀ pé ó bú adájọ́ ń ọ̀rọ̀ yẹn kọ́ o, ọ̀rọ̀ yẹn kọ́, ẹ gbàgbé o, kì í sọ̀rọ̀ yẹn o. Ìyìn tó bí ọ̀rọ̀ yẹn gangan ní fídíò táwọn méjèèjì ṣe. Jókà ní bàbá wa Akéwùgbà Gold gbá. Ẹ̀kọ́ ni fẹ́lẹ́, ẹ̀kọ́ ni kélé náà máa jẹ́ fún wa. Ẹ rí pé mo máa ń sábà sọ pé ọ̀rọ̀ tó bá ti wà ń kóòtù, máa sọ ohun tó fẹ́ sọ jáde lẹ́yìn ẹ̀, torí pé adájọ́ náà ń wò ẹ́. Ẹni adájọ́ ò ní bíbí ìyẹn kọ́, torí pé alága Kaola lè sọ pé wọ́n kọ́ náà wọ́n bá wí, adájọ́ kan ńgbà kan ni, wọ́n lè nẹ́nìkan ni, wọ́n lè náà fi ṣe wá sí ni. Àmọ́ fídíò tí wọ́n ṣe yẹn wípé ẹ mo parọ́ mọ́ Akéwùgbà Gold tí pé mo parọ́ mọ́ Akéwùgbà Gold tí case dẹ̀ sì wà lọ́nà lórí wípé kí ni o, ó bà mí lórúkọ jẹ́, òun ni case tó wà ní kóòtù. Now ìyá wa jáde pé irọ́ náà wọ́n ń pa láì ṣe pé adájọ́ ti dájọ́, tọ́jú ẹjọ́ sì wà ní kóòtù lórí ọ̀rọ̀ yẹn. Ṣe rí pé definitely ẹni yẹn ló rán rẹ̀ lẹ́wọ̀n, ẹni yẹn ni. So ìwọ náà tó mọ̀rọ̀ sọ, má jẹ́ kí wọ́n gbá jókà fún ẹ. Àkọ́kọ́ nìyẹn. Ṣé wá rí tèmi wá fẹ́ sọ ń bẹ́ẹ̀? Mo kàn sọ ìdí tí Alájà wa Kaola fi lọ sẹ́wọ̀n ni o. Ìdínú fídíò méjèèjì yẹn ló sọ wọ́n dẹni ẹ̀wọ̀n. Kì í ṣe pé wọ́n bú adájọ́ ló sọ wọ́n dẹni ẹ̀wọ̀n. Kódà gan adájọ́ Nàìjíríà ò jẹ́ sọ bẹ́ẹ̀. Ṣé wá rí tí mo fẹ́ sọ ń bẹ̀? Bàbá wa Akéwùgbà Gold, bàbá àlùbáríkà, Ọlọ́run ní tó bàjẹ́ fún yín. Ọ̀rọ̀ yìí, èmi ò rò pé ó yẹ kó wá le tó báyìí mọ́. Reason ni wípé bàbá wa Sheikh Sugar Wakilu Mùsùlùmí Edo and Delta, wọ́n ti pẹ̀yìn méjèèjì náà.
Mo rí fídíò tí wọ́n ṣe ń gbà náà.
Wa àgbà Sheikh wa Akéwùgbà Gold, Sheikh Muhammad Taofik àti alájà wa Kaula. Mo ti pe bàbá wa Akéwùgbà Gold, mi ò mọ nọ́mbà alájà wa Kaula rí, n bá ti pe àwọn náà torí ọ̀pọ̀ ọ̀rọ̀ míì tí n bá ti rí. Sheikh wa Imran Ẹlẹ́ha ni o, Sheikh Labibu Lágbàjì ni o, Sheikh wa Ọ̀kanlọ́mọ ni o, ọ̀pọ̀lọpọ̀ ni mo máa ń pè bẹ́ẹ̀ lábẹ́nú tí ò ní dórí social media. Ìyá wa Kaula àti bàbá wa Akéwùgbà Gold, ẹ dákun o, n tó ń jẹ́ mùsùlùmí àti mùsùlùmí àti mùsùlùmá, ọmọ ọ̀yá ara wa là á ṣe o.
إنما المؤمنون إخوة.
Fa aslihu bayna akhawaykum.
فأصلحوا بين أخويكم.
Ẹ ṣàtúnṣe láàrin ara yín, ẹ dákun.
واتقوا الله.
Bàbá wa Akéwùgbà Gold, ẹ fi ìjẹ́ ọkùnrin, ìjẹ́ àfà, ẹ fi yá fi alájà wa Kaula, ẹ fi yá fi wọn. Àgbéra ẹni lọ lé ẹjọ́ lẹ́ni, à ń lọ lé ẹjọ́ lọ́túnla. Àwọn ẹni Ọlọ́run, àìmọye nǹkan ni wọ́n fi ṣe wọ́n, àìmọye nǹkan ni wọ́n sọ nípa wọn.
Àwọn ẹni Ọlọ́run, àìmọye nǹkan ni wọ́n fi ṣe wọ́n, àìmọye nǹkan ni wọ́n sọ nípa wọn.
Èmi tí mo kéré lọ́jọ́ orí yìí, tí ẹ bá bi mí léèrè pé kí lójú ẹ rí, ń sọ ìwé á kùn, àmọ́ síbẹ̀síbẹ̀ náà ń tá a fẹ́ ṣe là ń ṣe lọ.
Níta bẹ́ẹ̀ ṣe là ń ṣe lọ.
Ẹ dákun.
Bàbá léèrè ilẹ̀ á kú o.
Bàbá wa Akéwùgbà Gold, ẹ dákun, àti alájà Kaula, àwọn èèyàn ń pè lọ́tún, wọ́n ń pè lọ́sì, wọ́n ń pè lọ́tún, wọ́n ń pè lọ́sì, wọ́n ń bi wá léèrè yìí pé ṣé kò tẹ ẹ̀ ní channel kan táwọn tí àwọn tí wọ́n lè bá wọn mùsùlùmí sọ̀rọ̀ pé kí wọ́n gbọ́ ni? Ṣé kò tẹ ẹ̀ sẹ́nìkan tó lè bá wọn sọ̀rọ̀ ni? Ẹ jẹ́ bára wa sọ̀rọ̀, ẹ má jẹ́ ká dàbí atóbi má ṣe é bá wí.
Tí wọ́n sọ fún yín pé kẹ́ ẹ yé jà mọ́, kẹ́ ẹ fi ìjà yẹn sílẹ̀ fọlọ́hún. Tó bá jẹ́ ìyàwó ilé yín ló ṣẹ̀ yín, èyí tí ìyàwó yín ṣe fún yín ju yẹn lọ, kò yẹ ká bá jọ yìí débi wípé a máa gbéra wa lọ sẹ́wọ̀n. Lẹ́yìn tẹ́ ẹ jẹ́ gbàgbà mùsùlùmí, according to tẹ́ ẹ sọ ní 1985 kìíní kan, mo ṣàgbọ́ 1985 náà ọ̀rọ̀ yín.
Iye ọdún tí mo ti ń build orúkọ bọ̀ láti 1985 up to today, kẹ́nìkan sì dìde kó dẹ̀ ló wọ́n ti orúkọ yẹn wó lẹ́ni táwọn tó yẹ káwọn yẹn wò pé ah, bó bá tiẹ̀ jẹ́ gbogbo èèyàn, kò yẹ kó jẹ́ wọ́.
Now, gbogbo àwa yìí sì kéré ńgbà náà, gbogbo wa yóò tí ì gbọ́n nígbà tẹ́yìn tí ń ṣe, tẹ́ ẹ ti ń ṣe olórí, tẹ́ ẹ sì ti mọ ìwà obìnrin. Kò wáyé kó le tó báyìí débi wípé ẹ máa ẹ wàá gbéra yín lọ sílé ẹ̀wọ̀n, sí ẹ̀wọ̀n. Ẹ tàbùkù àkọ́kọ́, ẹ tàbùkù Alájà Kaola. Lótìtọ́, ó lè já sí pé ẹ̀yin kọ́, káwọn tó já sí pé wọ́n súnmọ́ yín, àbí àwọn tó jẹ́ pé ẹ ti gbéjẹ́ fún, bóyá àwọn lọ́ọ̀yà àbí nǹkan kan, kí wọ́n ti sọ pé kọ́ sọ pé àá nígbà o tó ti fi lè sọ jáde fúnra rẹ̀ yẹn, àbí káwọn take action lórí ẹ̀. Wọ́n lè sọ bẹ́ẹ̀, ó possible bẹ́ẹ̀ kó já sí pé ẹ̀yin kọ́. Àmọ́ bàbá, ìbádìí tó dáa jù ní wípé kẹ́ ẹ wá àtúnṣe sọ́rọ̀ yìí, torí pé tí wọ́n bá fa gbùrùgbùrù àfagbó. Ẹjẹ́ àjọbìnrin wa léèrè, ṣé gbà tí Alájà Kaola ti wà níbẹ̀ yẹn, sẹ́yìn kan lè sùn gbádùn? Bàbá wa Akéwùgbà Gold, ẹ̀yin náà ò lè sùn gbádùn, torí pé call máa máa pe call ránṣẹ́ lórí fóònù yín ní pé kí lẹ kó mọ bó ṣe máa jáde o. Wọ́n máa máa pè yín, torí most ò ní mọ ìdí ẹjọ́, ẹ̀yin ni wọ́n máa drag. Ẹ̀rí látòrí, ẹ wo gbogbo social media láti àná, ẹ̀yin á gbé fọ́tò yín sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n á gbé fọ́tò Alájà Kaola sẹ́gbẹ̀ẹ́ kan. Tọ́ bá máa wí, tọ́ bá máa sọ lọ sọ́bọ̀, wọ́n á lè rán Alájà Kaola lẹ́wọ̀n. Ẹ̀yin náà wo orú nǹkan yẹn. Ẹ wo bàbá wa Yusuf Adépọ̀jù Akadib, ẹ rí i pé ìwà tí Yáyá Gàmbàrí hù, ìwà tó yẹ kó lọ sẹ́wọ̀n ni. Àmọ́ bàbá wa Yusuf Adépọ̀jù tètè calm gbogbo ẹ̀ down, wọ́n dẹ̀ pé ọmọ yẹn. Akadib padà jẹ́ kí Yáyá Gàmbàrí ṣẹ̀wọ̀n, wọ́n yanjú ọ̀rọ̀ yẹn ni. Ṣe rí èyí tó ṣẹlẹ̀ yìí, ẹ̀yin ni ayé ó máa drag bẹ́yìn lẹ jẹ́ kó kí Alájà wa Kaola kí wọ́n ṣẹ̀wọ̀n. Tẹ́ ẹ̀ bá wá tètè yanjú ọ̀rọ̀ yìí, àkọ́kọ́ ẹ̀yin náà ẹ wo iye calls tẹ́tí máa gbà látànà. Tọ́ bá máa wá wí aláwọn mùsùlùmí yẹn, wọ́n dájú gan, ẹ wo bọ́n ṣe ń ṣera wọn.
Bàbá wa Akéwùgbà Gold, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín o, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín o. Mo mọ̀ pé jókà lẹ́gbá, wọ́n sì kó sí jókà yẹn, àmọ́ èyí tó dáa jù náà ni wípé ẹ̀yin náà lẹ́ẹ̀tún mọ bẹ́ẹ̀ ṣe yanjú ẹ̀ o. Ẹ sì má gbàgbé alága wa Kaola tí wọ́n tì mọ́ lé yìí. Ọlọ́run má jà á rí láburú. Tí nǹkan kan bá ṣe wọ́n nínú ẹ̀wọ̀n, kò sẹ́ni tó máa sọ o. Wọ́n á ní àwọn mùsùlùmí sí mùsùlùmí ni wọ́n ń bára wọn jà, wọn ní sọ pádájọ́ o. Tí nǹkan kan bá wá ṣe wọ́n, ta náà máa máa pariwo bàbá wa Akéwùgbà Gold níbi tó orúkọ yín dé ní Nàìjíríà, all over the world? Ta náà fẹ́ pariwo? Ẹ̀yin náà náà pariwo. Oníkálukú ló sì ń rìn. Kí ni ẹ̀ tí oníkálukú kò sẹ́ni ó mọ̀ pèlè ń ta sí obìnrin ní ìyá tó ti dàgbà yẹn. Bàbá wa Akéwùgbà Gold nǹkan ò ní ṣàlàáfíà yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a mọ̀ yín pé case yìí, a mọ̀ yín pé kò sí lọ́wọ́ yín mọ́, àmọ́ ẹ sì lè ṣàtúnṣe lórí ẹ̀, torí pé nípìnlẹ̀, ta ló gbẹ́ni wálé ẹjọ́? Wàá sọ pé ẹ̀yin ni. Ìyẹn tó máa sọ nìyẹn o. Ta ló gbé wálé ẹjọ́? Ẹ̀yin ni. Kí ló dé? Ó bà mí lórúkọ jẹ́. Kí ló wá ṣẹlẹ̀? Wọ́n já sẹ́wọ̀n. Wọn ò ní padà sọ wípé ẹ bóyá ó bá dájọ́ mọ́ ọ ní sọmọ́ o. Bàbá wa Akéwùgbà Gold, nǹkan ò ní ṣàlàáfíà yín. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, mo tù yín, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run tànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ bá wa yanjú ọ̀rọ̀ yìí. Islam, bàbá wa Wákìlù Mùsùlùmí Edo and Delta, bàbá wa Shehu Ṣúgà, Shehu Ṣúgà, èmi á máa pè yín torí ẹ̀yin lè wà wá mọ̀. Ẹ bá wa tètè ìrìn àjò tẹ́ ń tẹ́ ẹ jẹ wákìlù lé lórí náà nìyẹn. Bàbá yìí mí ìmọ̀ yọ ẹjọ́ wo ni bàbá yìí fi ń sunlé gan? Bàbá wákìlù lè mùsùlùmí, ìjọ náà fi ń sunlé. Bọ́n bá dá sí tẹ́lẹ̀ lọ́rùn, wọ́n á dá sí tọ̀hún, ẹlòmíì á tún yẹ̀yẹ́ wọn. Ìlú kan ni wọ́n lọ ń jò ní ìtàn ní ẹ kìíní kan tó tún bú bàbá yìí. Bàbá yìí ò ní torí ẹ̀ kó má tún jáde. Bàbá wákìlù mùsùlùmí Edo and Delta, Shehu Ṣúgà, ọ̀rọ̀ yìí náà ó kàn yín. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe bá wa yanjú ọ̀rọ̀ yìí. Bàbá wa, ìyá wa, alájà wa Káwọ́lẹ̀ ò gbọ́dọ̀ pẹ́ lẹ́wọ̀n o. Nǹkan ò gbọ́dọ̀ ṣe lẹ́wọ̀n o, kò gbọ́dọ̀ ṣàárẹ̀ lẹ́wọ̀n o. Ẹ sì mọ̀rú ẹ̀ títí bá ìyá yìí ń gbé lọ o. Bàbá wa Akéwùgbà Gold, alájà Káwọ́lá ti sọ̀rọ̀ lóòótọ́. Obìnrin pátápátá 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 yóò ti jájọ́ wọn náà lójú báyìí, àmọ́ yíyanjú sọ̀rọ̀ yìí, ọwọ́ yín ló wà o.